Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sétígbọ̀ọ́ yín láti ìkànnì Jígí Alára 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àràbà mìíràn tún ti wó nínú ẹgbẹ́ àwọn akọrin ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúwa rẹ̀ ni arábìnrin Dorcas Awolumate. Dorcas ní ìròyìn ìlú rẹ̀ gbalé kan pé ó jáde láyé lójú àwọn òpó ayélujára ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2024. Lára àwọn èèyàn tó kọ́kọ́ kéde ikú akọrin ẹ̀mí náà ní ojú òpó ayélujára Facebook rẹ̀ ni Adéyínká Aláṣeyọrí, tí òun náà jẹ́ àgbà akọrin ẹ̀mí. Aláṣeyọrí ló kọ ọ̀rọ̀ sójú òpó Facebook náà pé sójà mìíràn tún ti lọ sílé, kí ẹ sùn re mà, a kò lè bí Ọlọ́run lẹ́jọ́. Bí ó tilẹ̀ jẹ́ pé Aláṣeyọrí kò dárúkọ sójà Jésù tó lọ sílé náà, síbẹ̀ ọ̀pọ̀ èèyàn ló ń dárò ẹni rere tó lọ lábẹ́ ìkéde náà. Ìdí rèé tí àwọn akọ̀ròyìn fi bẹ̀rẹ̀ ìwádìí láti fimú fínlẹ̀ nípa olóògbé tó dágbére fáyé náà. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí fóònù lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun, ọ̀kan lára àwọn agbẹnusọ fún àwọn gbajúmọ̀ akọrin ẹ̀mí tí a fi orúkọ bò ní àṣírí fìdí rẹ̀ múlẹ̀ tó sì kéde sójà Jésù tó jáde láyé náà. Dorcas Awolumate ní akọrin ẹ̀mí àti ajíhìnrere tó fi ayé sílẹ̀ náà ní àárọ̀ ọjọ́ Ajé àná lásìkò àìsàn ráńpẹ́. Dorcas ló fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùjókòó níbi tó ti ń gbé àwọn orin ẹ̀mí jáde kí ọlọ́jọ́ tó dé, níbẹ̀ náà sì ni àìsàn rẹ̀ ti bẹ̀rẹ̀. Àmọ́ nígbà tí àìsàn yìí fẹjú sí ni wọ́n gbé wá sílé kó tó jáde láyé ní ọjọ́ Ajé. Gbajúgbajà akọrin ẹ̀mí ni Dorcas Awolumate tó sì ti ṣe ọ̀pọ̀ àwọn orin láti fọ̀n rere ìhìnrere Jésù Kristi. Mo sì gbàdúrà pé kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere. Ẹ̀ta ọ̀rọ̀ ní ìròyìn nípa ìtàn ayé Dorcas Awolumate tó wà lórí ayélujára, àmọ́ a rí i pé ilé ẹ̀kọ́ girama Adérẹlé High School ló lọ. Lẹ́yìn náà ló mórílé ilé ẹ̀kọ́ gbọ̀ngbọ̀nsẹ̀ Poly nílùú Ìlaró fún ìtẹ̀síwájú ẹ̀kọ́ rẹ̀. Emmanuel Awolumate ní ọkọ Dorcas tí wọ́n sì dìjọ ń gbé papọ̀ nílẹ̀ Amẹ́ríkà. Lẹ́yìn èyí ló bẹ̀rẹ̀ sí ní kọ orin ẹ̀mí tó sì di gbajúmọ̀. Ọjọ́ Sátidé, ọjọ́ 12 oṣù kẹwàá sì ni Dorcas fi ìkéde sójú àwọn òpó ayélujára rẹ̀ kẹ́yìn níbi tó ti ṣe àjọyọ̀ ọjọ́ ìbí ọkọ rẹ̀ kó tó jáde láyé lọ́jọ́ Ajé. Awolumate ti gbé àwọn orin tó lé ní 15 síta, lára rẹ̀ ní Òpó tó gbé mi ró, Ọba ní Jésù, Ẹ bá mi kí Elédùmarè, God of my journey, Bàbá Olóore Ọ̀fẹ́, Mélòó Mélòó, Praise Medley àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Orúkọ tèmi ni Adépọ̀jù Adéyínká. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.